Ẹ kú iṣẹ́ ọ̀.
Iyemọja, Olúwẹ̀rí màgbóòjò.
Bá ń jẹun lọ́wọ́.
Tútù báyìí là ń balẹ̀ Olúwẹ̀rí.
Gbomi.
Ilé Olúwẹ̀rí kì í gbóná, ilé Olúwẹ̀rí kì í mòoru, ẹ̀rọ pẹ̀sẹ́ǹtì gbìn. Tútù tútù là ń balẹ̀ Olúwẹ̀rí.
Níbẹ̀ nílé.
Ah, mistake, ó yẹ kí n tẹ̀ kọ́ ṣe introduction.
They call me Àfọlá.
I am Comrade Ọláwúwo, the
Wetin carry you come, wetin you carry go?
clever illiterate. Èmi ni wọ́n jogún hòtẹ́ẹ̀lì yìí fún. I am the new CEO of this hotel. Ìwọ Yemọja, mo wá bẹ́ẹ̀ lẹ́ni.
You wan take your
Kájọ fọwọ́sowọ́pọ̀, kájọ cooperate. Mo fẹ́ kérò máa wá síbí.
You dey feel it.
Mo mọ̀ pé o lè ṣe tí o kérò máa wá bí, kọ́ máa wá lodge, kọ́ máa wá jẹun.
Oríṣiríṣi